Filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà. The time is 8 p.m. from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Láti ìkànnì Kànga Agbọ́nmágbẹ 89.3 FM, gẹ́ẹ́rẹ́gẹ́ ní aago 8 alẹ́ lù.
The news on Wells Radio 89.3 FM.
Hello and good evening. Here's the national news on Wales Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke Ali. First, the headlines. Vice President reassures Nigerians on security front. Federal government to waive demurrage amid national single window operational challenges. Lagos State announces traffic diversions for project inauguration. Kebbi Assembly Speaker Mohammed Zuru dies in Egypt. And in Oyo news update, Oyo police step up security, assure residents of safety. Those are the headlines. Now the news in detail. Vice President Kashim Shettima has assured Nigerians that the security challenges facing the country would be surmounted. Speaking at the 2026 National Police Day Grand Parade and Procession in Abuja today, Shettima said Nigeria shall prevail. The Vice President, however, called on all Nigerians to cooperate with the police and other security agencies, emphasizing the importance of national security. He also tasked the leadership of the police to be responsive to the needs of all citizens, saying that the people must see the force as partners in preserving peace. The federal government announced plans to waive demurrage on containers affected by early operational issues on the National Single Window NSW platform as part of efforts to ease cost of pressures on importers and speed up cargo clearance to about 3 to 4 days. The disclosure was made during a joint assessment visit to the NSW office in Apapa, Lagos, involving the Nigerian Revenue Service NRS, Nigeria Customs Service NCS, and the Presidential Enabling Business Environment Council PEBEC. During the visit, the NRS chairman, Dr. Zach Adedeji, explained that the government would work with terminal operators and other stakeholders to ensure affected containers are exempted from demurrage charges, noting that the transition challenges are limited and largely due to migration from legacy systems. Similarly, Controller General of Customs Adewale Adeniyi described the visit as a strategic review of progress, challenges, and next steps, emphasizing that the NSW remained central to building a globally competitive trade environment. The Lagos State government has announced partial road closures across key parts of the state for the commissioning of critical infrastructure projects scheduled for tomorrow, April 8th, and Thursday, April 9th, 2026. In a press release issued today, the State Commissioner for Transportation, Mr. Oluwaseun Osiyemi, disclosed that the temporary closures are necessary to ensure safety and the smooth conduct of the activities. The government advised motorists to plan their movements and avoid affected corridors during the specified periods to minimize traffic disruptions and delays.
According to the statement, the Opebi Mende Link Bridge will be commissioned tomorrow, April 8th, between 9 a.m. and 1 p.m., affecting traffic in the Opebi Allen, Ikeja, and Ojota areas. On Thursday, April 9th, two commissioning events are scheduled between 9 a.m. and 1 p.m. The first commissioning of the Tolu Schools Complex, which will affect traffic in the Olodi Apapa and Ajegunle areas. Later in the day, from 4 p.m. to 7 p.m., another event will be held at Eko Hotel and within Victoria Island, with motorists advised to avoid the corridor or expect delays. The statement added that officials of the Lagos State Traffic Management Authority and other traffic enforcement personnel will be deployed to manage traffic and assist road users. The National Association of Resident Doctors, NARD, today announced the suspension of its planned strike after reaching an understanding with the federal government on key demands, including payment of outstanding allowances and improvements in doctors' welfare. The decision was taken after an emergency meeting of the association's National Executive Council, where members reviewed assurances from government representatives and resolved to give dialogue another chance. NARD said suspension was informed by progress made in negotiations, particularly commitments on the prompt payment of salary arrears, hazard allowances, and step towards resolving issues surrounding the Medical Residency Training Fund. Although the association did not declare a full resolution of the dispute, it noted that the government had shown renewed willingness to address the concerns that triggered the strike threat. The Speaker of the Kebbi State House of Assembly, Mohammed Zuru, is dead. A press statement issued by Muritala Diri, an official of the Kebbi State House of Assembly, on his official Facebook page, confirmed Zuru's death. Until his death, Zuru represented the Zuru constituency and served as Speaker of the 10th Kebbi State Assembly, where he was regarded as a prominent political figure within the Zuru Emirate. Zuru, popularly known as Lafindan Zuru, reportedly died on Monday evening in Cairo, Egypt, where he had been receiving medical treatment. According to the statement, details of burial arrangements and official condolences will be announced by the Kebbi State government and the deceased's family. In Oyo news updates, the Oyo State Police Command has assured residents of strengthened security measures across the state, reaffirming its commitment to protecting lives and property. The assurance follows directives from the force headquarters to sustain public peace and order. The command said it has intensified visibility policing with patrol vehicles and assets strategically deployed to key locations. It noted that response time to distress calls and emergencies has also improved significantly, while the command also collaborates with other security agencies through joint operations and intelligence sharing to secure Oyo State better. The police authority then urged the public to report suspicious activities promptly through official emergency channels. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. Vice President Kashim Shettima assured Nigerians that the security challenges facing the country would be surmounted. Federal government planned to waive demurrage on containers affected by early operational issues on the National Single Window Platform as part of efforts to ease cost pressures on importers and speed up cargo clearance to about 3 to 4 days. Lagos State government announced partial road closures across key parts of the state for the commissioning of critical infrastructure projects scheduled for tomorrow, April 8th, and Thursday, April 9th, 2026. Speaker of the Kebbi State House of Assembly, Mohammed Zuru, is dead. And in Oyo news update, Oyo State Police Command assured residents of strengthened security measures across the state, reaffirming its commitment to protecting lives and property. The bulletin was compiled and edited by Kunle Olowu. Ibrahim Babangida once said, "A society that does not correctly interpret or appreciate its past cannot understand its present fortunes and adversities and can be caught unawares in a fast changing world." Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. And listen live via our website on www.wellsradio893.com. I am Toluwaleke Ali. Thank you for listening. God bless you.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Mo kí yín, ẹ káalẹ́, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì West Radio 89.3 FM, ìkànnì kànga agbọ́nmágbẹ̀ tó kún fún omi ọgbọ́n, ìmọ̀ àti òye tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Tèmítọ́pẹ́ Ọláwọlé ní oníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó léè tó wà nínú ìròyìn náà. Igbákejì ààrẹ fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú àwọn ìgbésẹ̀ lórí ètò ààbò. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fagilé èlé owó ojúmọ́ fún àwọn tó ń kó nǹkan wọlé sí orílẹ̀-èdè yìí lè tí ẹrù wọn bá pẹ́ ju bó ti yẹ lọ létí òkun látàrí kùdìẹ̀kudiẹ ìṣọwọ́ṣiṣẹ́ ojú òpó àpò ìṣúná kan ṣoṣo. Ìpínlẹ̀ Èkó kéde gbígbé ìrìnkèrindò ojú pópó gba ọ̀nà míì látàrí ìfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe. Abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Kebbi, Muhammad Suru, dágbére fáyé nílẹ̀ Egypt. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ìdánilójú ààbò fún àwọn olùgbé. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé lásìgbò ètò ààbò lẹ́yìn tó ń kojú orílẹ̀-èdè yìí yóò di ohun ìtàn. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò yíyan bí ológun àti títò lọ́wọ̀ọ̀wọ́ fún àyájọ́ ọjọ́ ọlọ́pàá tọdún 2026 nílùú Àbújá lónìí, níbẹ̀ ni Shettima ti sọ wípé Nàìjíríà yóò borí. Ó pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ elétò ààbò míì, lẹ́yìn tó sì ké pe àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá láti jí gìrì sí ojúṣe wọn. Ìjọba àpapọ̀ ti kéde èròǹgbà láti fagilé èlé owó ojúmọ́ eléyìí tí àwọn tó ń kó nǹkan wọlé sí orílẹ̀-èdè yìí máa ń san lẹ́yìn tí ẹrù wọn bá ti pẹ́ ju bó ti yẹ lọ látàrí kùdìẹ̀kudiẹ kòpẹ́kòpẹ́ lórí ìṣọwọ́ṣiṣẹ́ ojú òpó fèrèsé ìpawówọlé kan ìjọba àpapọ̀, gẹ́gẹ́ bí ara akitiyan láti lè jẹ́ kí nǹkan dẹrùn fún àwọn tó ń kó nǹkan wọlé sí orílẹ̀-èdè yìí àti láti lè jẹ́ kí yíyanjú ẹrù yá kankan láàrin bíi ọjọ́ 3 sí 4. Ìgbésẹ̀ yìí náà kéde lásìkò àbẹ̀wò alájùmọ̀ṣe sí ọ́fíìsì NSW ní Àpápá nílùú Èkó láti ọwọ́ àjọ Nigerian Revenue Service léè tí a mọ̀ sí NRS, àjọ aṣọ́bodè NCS àti àjọ ìjọba àpapọ̀ lórí agbègbè tó ń fi àyè gba okòwò léè tí a mọ̀ sí PEBEC, níbi tí àwọn lọ́gàálọ́gàá àwọn àjọ náà sì ti sọ̀rọ̀ lórí pàtàkì ìgbésẹ̀ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde títì òpópónà fúngbà díẹ̀ ní àwọn ibi pàtàkì ní ìpínlẹ̀ náà fún ṣíṣí àwọn iṣẹ́ àkànṣe pàtàkì ní ọ̀la ọjọ́ 8 oṣù kẹrin àti ọjọ́bọ̀ ọjọ́ 9 oṣù kẹrin ọdún 2026. Nínú àtẹ̀jáde kan léè tó jáde lónìí ní kọmíṣánná fún ìrìnkèrindò ọkọ̀ ìpínlẹ̀ Èkó, Alàgbà Olúwaṣeun Òṣìyẹmí, ti ṣàlàyé pàtàkì ìgbésẹ̀ náà àti àlàyé lórí àwọn ọ̀nà míì eléyìí tí àwọn ọlọ́kọ̀ lè gbà. Ó ṣe àfikún rẹ̀ wípé àwọn òṣìṣẹ́ ojú pópó yóò wà lẹ́nu iṣẹ́ láti ṣe ìrànwọ́ fún àwọn ọlọ́kọ̀. Àpapọ̀ ẹgbẹ́ àwọn dókítà lónìí kéde fífi ìdánudúró sí ìyanṣẹ́lódì tó ń gbèrò lẹ́yìn tó ti fẹnukò pẹ̀lú ìjọba àpapọ̀ lórí àwọn ìbéèrè tó ṣe pàtàkì bíi sísan àwọn owó àjẹ́lẹ̀ àti mímú ìgbáyégbádùn débá àwọn dókítà. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ìpàdé pàjáwìrì ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà níbi tí wọ́n sì ti fẹnu kò, bó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ náà kò sọ̀rọ̀ lórí yíyanjú gbogbo àwọn ọ̀rọ̀ lè tó ń bí wọn nù, ṣùgbọ́n wọ́n ṣàlàyé wípé ìjọba ṣe àfihàn èròǹgbà ọ̀tun fún yíyanjú gbogbo ọ̀rọ̀ lè tó ń fa ìdíkòkò ìyanṣẹ́lódì náà. Ẹ̀wẹ̀, abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Kebbi, Muhammad Suru, ló ti dágbére fáyé. Àtẹ̀jáde kan láti ọwọ́ Murtala Diru, ọ̀kan lára àwọn aláṣẹ ilé aṣòfin ìpínlẹ̀ Kebbi, lójú òpó Facebook rẹ̀ níbẹ̀ ló ti fìdí ikú Suru múlẹ̀. Títí di àsìkò ikú rẹ̀, Suru ló ṣojú Suru constituency tó sì jẹ́ abẹnugan ilé aṣòfin kẹwàá ìpínlẹ̀ Kebbi. Lẹ́ni tí àwọn ènìyàn mọ̀ sí Lifidan Suru ló dágbére fáyé lọ́jọ́ Ajé ní Cairo nílẹ̀ Íjíbítì níbi tí ó ti ń gba ìtọ́jú. Ìkéde ètò ìsìnkú rẹ̀ ni yóò di mímọ̀ láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Kebbi àti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi dá àwọn olùgbé ìpínlẹ̀ yìí lójú lórí ìrólágbára ètò ààbò jákèjádò ìpínlẹ̀ yìí pẹ̀lú ìfìdímúlẹ̀ ìfarajìn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Ọ̀rọ̀ ìdánilójú yìí ló jẹyọ lẹ́yìn àṣẹ tó wá láti olú iléeṣẹ́ náà fún ìfìdímúlẹ̀ àlàáfíà, nínú eléyìí tí iléeṣẹ́ ọ̀hún sì ti ṣàlàyé àwọn ìgbésẹ̀ tó ti ń di gbígbé láti lè jẹ́ kí ètò ààbò rẹ́sẹ̀ walẹ̀ sí i. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá pàrọwà sí àwọn aráàlú láti ta iléeṣẹ́ náà lólobó lójú òpó pàjáwìrì rẹ̀ tán bá kẹ́fín àwọn ìgbésẹ̀ lè tó mú ìfúnrasí lọ́wọ́. Èyí ló pin ìròyìn ilé wa fún ti àṣálẹ́ tòní, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àmúwá fún yín pé igbákejì ààrẹ Kashim Shettima ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé làásìgbò ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí yóò padà wá dohun ìtàn. Àmúwá fún yín pé ìjọba àpapọ̀ ti kéde èròǹgbà láti fagilé èlé owó ojúmọ́ eléyìí tí àwọn tó ń kó nǹkan wọlé sí orílẹ̀-èdè yìí máa ń san lẹ́yìn tí ẹrù wọn bá ti pẹ́ ju bó ti yẹ lọ látàrí kùdìẹ̀kudiẹ kòpẹ́kòpẹ́ lórí ìṣọwọ́ṣiṣẹ́ ojú òpó fèrèsé ìpawówọlé kan ṣoṣo ìjọba àpapọ̀, gẹ́gẹ́ bí ara akitiyan láti lè jẹ́ kí nǹkan dẹrùn fún àwọn tó ń kó nǹkan wọlé sí orílẹ̀-èdè yìí àti láti lè jẹ́ kí yíyanjú ẹrù yá kankan láàrin bí ọjọ́ 3 sí 4. Àmúwá fún yín pé ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde títì òpópónà fúngbà díẹ̀ ní àwọn ibi pàtàkì ní ìpínlẹ̀ náà fún ṣíṣí àwọn iṣẹ́ àkànṣe pàtàkì ní ọ̀la tí í ṣe ọjọ́ 8 oṣù kẹrin àti ọjọ́bọ̀ Ọjọ́ 9 oṣù kẹrin ọdún 2026. Àmúwá fún yín pé abẹnugan Ilé Aṣòfin ìpínlẹ̀ Kebbi, ìyẹn Muhammad Suru, ló ti dágbére fáyé. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti láǹfààní láti mú wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi dá àwọn olùgbé ìpínlẹ̀ yìí lójú lórí ìrólágbára ètò ààbò jákèjádò ìpínlẹ̀ yìí pẹ̀lú ìfìdímúlẹ̀ ìfarajì láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Kúnlé Olówù ni ló ṣe àkójọpọ̀ àti àtúntò ìròyìn náà. Ẹ lè máa gbọ́ wa ní àwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo @WestRadio893. Bákan náà lẹ lè máa gbọ́ wa lójú òpó Facebook, West Radio 893 FM fanpage. Àtúwà lójú ìtàkùn àgbáyé www.westradio893.com. Tèmítọ́pẹ́ Ọláwọlé ní orúkọ tèmi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ọlọ́run yóò bùkún yín. Òrùn ayọ̀ lásùn.